Wọ́n ní olówó kan láàárín òtòṣì mẹ́fà, òtòṣì ní gbogbo wọn.
Ajé o ṣe tó jẹ́ mi ní ìhò tèmi.
Thank you. Ẹ ṣe kan sáà.
Ìwọ àtàwọn ọmọ ẹ kóra yín kúrò nílé o. Tí Gbadé bá fi ẹ́ ṣòfò owó mi ní ìyá.
Ariwo tó ń lọ nínú hòtẹ́ẹ̀lì lóru, especially lóru, wàá jọ ariwo tí èèyàn tó normal.
O fẹ́ fi mí sílẹ̀, o fẹ́ fi mí da Fọláṣadé. Nígbà tó wá àjọ enjoy ẹ̀ ní Fọláṣadé.
That man, Babalowora, that man is irresponsible.
Ẹ ní sóríire, àwọn ìburúkú ni. Bàbá, nítòsẹ̀lẹ̀ ń bí lánàá tẹ́ wá lọ́ọ̀jì, èmi ò rírú ẹ̀ rí o.
Ọ̀gá wa lọ́ọ̀jì síbí, wọ́n check out ẹ̀ sí junction.
Junction.
Ó check out ẹ̀.
Ìwọ wò.
Ìwọ
Red card tèmi mo rè mo ti ra ilé mi ṣe mo sáka.
Wọn náà kọ́ ẹ́ ṣoògùn owó àdẹ̀wò pé nọ́ọ̀mà pé kíkà kò máa sọ rubbish talk. Alákọ̀ọ́kọ́ èèyàn kú síbẹ̀, àfojú òpè à oyún máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó tún ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lẹ́lẹ́kejì, ó tún ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lẹ́lẹ́kẹta. Kí ló ṣẹlẹ̀? Wọ́n dẹ̀ ṣe ń kú báyìí lówó ọkọ̀ ẹ̀ ń ya bùrá sí, lówó yìí ń dé, lówó yìí ń pọ́ǹpù dé, ló ń pọ́ǹpù dé.
Kí ló dé tí ẹ fi ní ká máa aláwọ̀ wèrè kó máa wá gbóúnjẹ, kó máa jẹun, kí wèrè máa wọnú hòtẹ́ẹ̀lì wa?
Kí ló lè fà á tó fi di pé ọ̀gá lè máa pọ́n wèrè lé? Tọ́gà bá ti ń pọ́n wèrè lé, nǹkan wà ń bẹ́ o.
Ẹ má ever ever kàtó lọ́wọ́ rẹ̀ mọ́.
Ẹ wo ọ̀gá, ẹbí kọ́ ni mo ṣe géètì fún wèrè o, ó lè jẹ́ security yẹn.
Olóògùn owó má débi mọ́ o, má tiẹ̀ jẹ́ mọ̀ kọ́, má tiẹ̀ mọ̀ mí mọ́ ẹ rárá.
Mo fẹ́ mọ bí o ṣe lówó, mo fẹ́ mọ ìsàlẹ̀ ọ̀rẹ́ wọ́n bí kò sí anybody tó dẹ̀ trust ẹ mọ́ láyé mọ́. Everybody ará ọ̀rẹ́ gbogbo wọn ti kọ̀ ẹ́, wọ́n trust ẹ.
Lóru ní nǹkan bíi 1 sẹ́ni bílẹ̀kùn ṣe ń ti gbòò látẹ́gùn fẹ́ ní nǹkan rébọ́ gbòò.
Ṣóòótọ́ ni nǹkan tí super sọ?
Ẹ má dá wọn lóhùn o.